Nobody wey dey look into cassette again or CD. Wallahi tallahi, you go go to YouTube. Wule TV, la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Yes, Wule TV na the best TV for now for YouTube.
Wule TV.
Yes. On the
So, but can't you greet us? Ìṣe mi. Ṣé o ò rí yàn láti kíyàn? What is worry you?
Wọ́n ní kí n bá sọ̀rọ̀ àbí.
Ah, kò fẹ́ dá fún ìmọ̀ tilẹ̀ ni.
Don't make me provoke. Yeah, tó ti yẹ, don't make me provoke.
Ṣùgbọ́n tó ní láti bí síbí.
But ẹni tó ti marry, ó ní big problem. Ẹni tó ti marry, òun ni wọ́n máa bá yàwó ẹ̀ sùn mọ́nú ilé. Wọ́n á máa kóbo ìyàwó ẹ̀ nínú ilé ẹ̀.
Ṣé ẹlòmíì tún ti marry ilé wa ni yàtọ̀ sí mi? Ṣèbẹ́mi nìkan ni marry máa bí mi.
Olí.
Èwo ni mo ní ọgbọ́n tí mò ń sọ?
Tẹ́lẹ̀ wà ń lé o.
Bá mi kọ ṣẹ̀pẹ̀ náà ní bí bá parọ́ ọ̀tọ̀ tó fi jáde láyé ni.
Ẹ tọ̀, Ọlọ́run jẹ́ ẹ tọ̀.
Bí kò bá ṣe pé Olúwa bá darí mi wálé, ìwọ tó ń sọ mi ò ń ṣe lásán ni.
Ẹ ìyàwó mi.
Ọlọ́ ṣàgbín ni.
Ẹ náà ni ẹ lè ìpèrè.
Big thing I dey inside. Pull up suspense, pull up blue film. Ah, that's how full like no blue film inside. Go watch Wule TV on YouTube. Wule Tubu. Follow, share, subscribe, and comment. Please, my fans, my friend, everybody.